Adúpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́run bá wa ṣe fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀. Ọ̀rọ̀ wa lọ́sàn-án ti ní ọ̀rọ̀ nípa Ramadan tí ń bọ̀ ni. Àwọn ẹ̀kọ́ kan wà tání láti mà nípa Ramadan. Àkọ́kọ́ ọ̀rọ̀ wa òun náà ni pé Ramadan yìí tó súnmọ́ wa táwa náà súnmọ́ yìí, àfijọ́kan Ọlọ́run bẹ lọ́hùn kọ́lọ́n kọ́ kàwá kúnnú àwọn tí ó lè gbà á. Ọlọ́run kọ́ kàwá kúnnú àwọn tí ó lè gbà á. Àlàáfíà tá a fi gbà á, àrísìkí tá a fi gbà á, kọ́lọ́n kó jogún rẹ̀ fún wa. Ọlá àjọkọ̀ Ọlọ́run. Ramadan ó yàtọ̀ sí gbogbo oṣù. Ó yàtọ̀ sí gbogbo oṣù. Àwọn náà gbọdọ̀ jó yàtọ̀ inú sẹ̀mí wa. Ànábì sallallahu alayhi wa sallam, oní tí Ramadan bá ti dé báyìí, gbogbo ilẹ̀kùn sánmà Ọlọ́run ní káwọn màláíkà sí ilẹ̀ ni. Ilẹ̀kùn àlìjánà Ọlọ́run ní kí wọ́n sí ilẹ̀. Ilẹ̀kùn náà Ọlọ́run ní kí wọ́n tì í pa. Kí nìyẹn ń sọ fún wa? Mo ti ṣí ilẹ̀kùn àlìjánà kalẹ̀ fún yín látìgbà tí Ramadan bá ti bẹ̀rẹ̀. Mùsùlùmí tó bá kú lásìkò náà ọmọ àlìjánà ni. Lẹ̀kùn àlìjánà wọn ṣí kalẹ̀ tí Ramadan bá ti bẹ̀rẹ̀, torí pọ́lọ́n expect pé iṣẹ́ rere wa ni ó máa gun òkè wa. A máa compete pẹ̀lú ara wa nípa iṣẹ́ dáadáa, ọ̀rọ̀ rí, ìrìn rí, iṣẹ́ rí, gbogbo ẹ̀ ni ó máa tààràtàrà wa jáde lọ síwájú Ọlọ́run tá a fi jẹ́ ọmọ àlìjánà. Ìrun wa a ní fi ṣeré mọ́ wákàtí márààrún, Ọlọ́run ti ṣílẹ̀kùn àlìjánà kalẹ̀, iṣẹ́ rẹ̀ mi ó máa gòkè lọ́ní. Tàràwì lẹ́yìn imam mi ò ní mísì ẹ̀. Kùránì mi màá máa ka ní gbogbo ìgbà, màá máa tọrẹ àánú, màá máa ṣe síkìrì, màá máa dákọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà nínú Ramadan. Kọ́nà yìí ní fi ọkàn mi ro àìdá sọ́mọ́lá kejì, torí pé Ramadan náà ti dé, Ọlọ́run sì ti ṣílẹ̀kùn àlìjẹ́nà kalẹ̀. Bóyá iṣẹ́ eré yìí mo fẹ́ kó máa gun òkè wá, torí mo fẹ́ fi sọ ẹ̀yin náà, mo fẹ́ fi sọ yín lọ́mọ àlìjẹ́nà ni. Wọ́n ti ṣí àlìjẹ́nà kalẹ̀ fún ẹ, kó wọ́ lókù pẹ̀lú iṣẹ́ eré rẹ̀. Wọ́n wá tilẹ̀kùn náà, torí pé Ọlọ́run ò expect pé mùsùlùmí gidi kan, enílàáká yìí kan yóò máa hùwà bú nínú Ramadan. Ọlọ́run ò expect pé mùsùlùmí gidi kan tó sì jẹ́ enílàáká yìí yóò máa hùwà bú nínú Ramadan. Ẹ tilẹ̀kùn náà pa, eléríire kan ò ní máa fi Ramadan náà ṣèkà. Ẹ tilẹ̀kùn iná pa, eléríire kan ò ní máa ṣe sìnà nínú Ramadan. Àní ẹ tilẹ̀kùn náà, ẹntẹ́rì rẹ̀ pé kan ò ní máa mutí nínú Ramadan. Ẹ tilẹ̀kùn náà, èèyàn gidi kan ò ní máa parọ́, kí ni ó fi rọ́ ṣe? Ẹ tilẹ̀kùn náà, kò sí boyfriend, kò sí girlfriend, kò sọ́tí, kò sígbó, kò sínú Ramadan. Ẹ tilẹ̀kùn iná, kò sáà ń bara ẹni jẹ́, kò sáà ń ṣe kéétà nínú Ramadan. Ẹ tilẹ̀kùn náà. Ẹni tó bá wájú ọmọ bú yóò wá kù pé ah, tí wọ́n tì wọ́n fi fẹ́ kan sí fún un. Ẹni tí ò ní àròjinlẹ̀ nìyẹn. Ramadan náà yìí, ká gbààwẹ̀ fúnra ẹ̀. Ìtumọ̀ ìgbà àwẹ̀ òun ni pé ká má jẹ, ká má mu, ká sì má ní àbáṣepọ̀ pẹ̀lú ìyàwó wa lọ́sàn-án Ramadan látìgbà tí àlìfájàrí bá ti yọ láàárọ̀ kùtù títí tí oòrùn ó fi wọ̀, pẹ̀lú àníyàn yìí pé mò ń jọ́sìn fọlọ́n. Ní tán pè láàwẹ̀ nìyẹn. A ò ní jẹ, a ò ní mu, o ò gbọ́dọ̀ ní àbáṣepọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ látìgbà tí àlìfájàrí bá ti yọ tóòrùn ó fi wọ̀, pẹ̀lú àníyàn pé mo fi ń sin lọ́hùn. Èyí tá à ń pè láàwẹ̀ nìyẹn. Àwẹ̀ yìí a máa wá jẹ́ ọ̀ranyàn. Àwẹ̀ nígbà míì a sì máa jẹ́ tàtọ́ wù pé ó kàn wù mí kí n gbà á ni, kì í sọ̀ranyàn. Ìgbà wo làwẹ̀ máa ń jẹ́ ọ̀ranyàn? Àwẹ̀ máa ń jẹ́ ọ̀ranyàn lẹ́ẹ̀mẹ́ta, lọ́nà mẹ́ta. Àkọ́kọ́, Ramadan náà láti bẹ̀rẹ̀ rẹ̀ dé parí ọ̀ranyàn ni. O ò lè sọ pé ah, ó ní máa gbàjọ́ kan, ní máa dájọ́ kan sí ah. Àyàfi àwọn tíṣẹ̀ rí a ní nítorí kọ̀ǹdíṣàn tí ẹlẹ́fà àwẹ̀ ẹlẹ́fì ilẹ̀ náà, gẹ́gẹ́ bí onírìn àjò, aláàárẹ̀, obìnrin tó wà ní oyún, obìnrin tó ṣẹ̀ bímọ, ẹ̀yin ẹ máa gbà á létà, àbọ̀mọdé. Lẹ́yìn eléyìí, ọ̀rọ̀ yẹn ni kí gbogbo wa gbààwẹ̀. Àtúntò obìnrin tó bá ń ṣe áyílà lọ́wọ́, tó ń ṣe áyídọ̀ lọ́wọ́, tí ò gbọdọ̀ gbààwẹ̀ nígbà náà. Dandan ni ká gbà láti bẹ̀rẹ̀ délẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tí ààwẹ̀ máa ń jẹ́ ọ̀ranyàn fún yàn, Onígbà tó bá ṣe ní ọ̀ranyàn fúnra rẹ̀ láti gbààwẹ̀. Nígbà wo? Ní ìyọ́ Ọlọ́run dákun. Sọrí lágbájá tó rẹ̀ yìí, tó bá lè jí ó gbádùn ìyọ́ Ọlọ́run, á èyí sì gbààwẹ̀ fún ìyọ́ Ọlọ́run, àwẹ̀ ọjọ́ 3 ni mo fẹ́ gbà fún ọ. Ẹni náà wá gbádùn. Kí ló kù? Ó di dandan fún ẹ kó gbààwẹ̀ ọjọ́ 3 náà. Ṣùgbọ́n Anábì sallallahu alaihi wasallam, Anábì ni ẹ má ṣe bẹ́ẹ̀, kódà. Anábì discourage ẹ. Èyí náà ń pè ní naziru, ìjẹ́jẹ́ fọlọ́n. Anábì ni ẹ má jẹ́jẹ́. Torí kálẹ̀ nínú ògbádùn ọwọ́ kú. Kí ni ó máa wà nínú ọkàn rẹ? Yá, Ọlọ́run tí mo sì ṣèlérí fún ẹ tí mo sì jẹ́jẹ́, ẹ́ do me I do you. Nígbà tó ẹ̀ ti tó gbádùn, wọn náà gbọ́dọ̀ máa expect pé wàá gbààwẹ̀ kankan fún ọ. Kò bẹ́ẹ̀ kọ́ mu. Èyí téèyàn máa ń ṣe làdúà, máa bẹ lọ́hùn, Ọlọ́run dákun lágbájá yìí, dákun tó gbádùn, Ọlọ́run kan báyìí, dákun tó bọ́ sí i. Tó bá wá bọ́ sí i tán, àbẹ̀rẹ̀ náà wá gbádùn, gbogbo tó bá wá wù ẹ́ ní nǹkan dáadáa wá ṣe láti fi dúpẹ́ fọlọ́run. Ó lè gbà àwẹ̀ ní iye tó bá wù ọ́ láti fi dúpẹ́ fọlọ́run. Ó lè ṣe sàárà láti fi dúpẹ́ fọlọ́run. Ó lè yan náfìlà láti fi dúpẹ́ fọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó bá ti lè jẹ́jẹ́, dandan ni kò mú ṣẹ. Ẹlẹ́ẹ̀kẹta, ìgbà táwọn máa ń jẹ́ ọ̀ranyàn, òun náà nígbà tó bá forúkọ Ọlọ́run búra. Ipò ò ní ṣe nǹkan, ó wá rí pé dandan ni kò ṣe é. Bóyá wọ àtọ̀rẹ́ rẹ̀ jà, ẹ wá ní à fún tó ṣe wàláhì èmi àti àtúnṣọ̀rọ̀ mọ́. Àwọn abayín parí ìjà, ó ti forúkọ Ọlọ́run bá búra. O ò ní sọ pé ńgbà tí mo ti forúkọ Ọlọ́run búra wọn, à ní sọ̀rọ̀ mọ́. Ọlọ́run ní ẹ má lo orúkọ mi kẹ́ ẹ máa fi ṣàìdá o. Ẹ má forúkọ mi, ẹ má lo kẹ́ ẹ máa fi ṣe àìdá. Tó o bá ti forúkọ Ọlọ́run ọba búra pé ò ní ṣe nǹkan, ó wá rí pé láti máa ṣe é ni, kí wàá lò wá ṣe? Ó ṣe ìtanràn ni, ìtanràn, kàfàrà. Kùránì ń pè ní kàfàrà. Nǹkan ní nǹkan mẹ́rin ló lè ṣe. Nínú Suratul Maida àyà 89. Àkọ́kọ́ tó ṣe ni pé wá ẹrú sọ́dọ̀mọlúwàbí, kò wá sẹ́rú mọ́. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni pé kí ni o, bọ́ọ̀yàn 10 oúnjẹ tó lè yóyàn, wéyàn 10 tó jẹ́ tálíkà lọ fún wọn, àbí kó dáṣọ fún wọn, fún yàn 10. Tó bá wá lè ṣe léyìí, gba àwẹ̀ ọjọ́ 3. Àwẹ̀ ọjọ́ 3, èyí ó fi tánra pé mo búra wípé ìní ṣe nǹkan kan, ṣùgbọ́n mo rí i pé mo láti máa ṣe. Àbí mo búra pé ìní wípé máa ṣe nǹkan, ṣùgbọ́n mo rí i pé mi ò gbúdọ̀ ṣe é. Ní tí wàá fi tánra ìbúra rẹ̀ nìyẹn. Ọ̀ranyàn ni kéèyàn gba àwẹ̀ yìí lókùngbà tó o bá ti lè ṣe nǹkan mẹ́ta yòókù tó wà wájú rẹ̀ yẹn. Àwọn àsìkò mẹ́ta yìí, ìní àwẹ̀ máa jọ́ràn yàn fún yàn. Ṣùgbọ́n Ramadan là ń sọ̀rọ̀ rẹ̀. Ramadan náà yìí a máa jẹ́ 29, a sì máa jẹ́ 30. Ànábì sallallahu alayhi wa sallam, àwẹ̀ ọdún 9 ló gbà nínú sẹ̀mí rẹ̀. Méje nínú ẹ̀ 29. Méjì nínú ẹ̀ náà ló pé 30. Ṣùgbọ́n pé 29 àbí 30, odidi oṣù kan lọ́lọ́run fi fún wa ní ládàá rẹ̀. Oṣù ojú ọ̀run, oṣù Lárúbá, oṣù Islam, nínú kó jẹ́ 29 àbí 30 náà ni. Tẹ̀wárà wẹ̀ wà tá a bá gbà, àníyàn Ọlọ́run ní ká fi gbà o. Ẹjá tún àníyàn wa ṣe o, kí Ramadan tó dé o. Kí ló tó fẹ́ fi gbàwẹ̀? Mo fẹ́ gbàwẹ̀ nítorí pé Ọlọ́run ọba pa mí láṣẹ kí n gbàwẹ̀. Mo fẹ́ gbàwẹ̀, èmi náà fẹ́ fi súnmọ́ Ọlọ́run. Mo fẹ́ gbàwẹ̀, kọ́lọ́run tiẹ̀ tún kú okùn iná kó tú kúrò lọ́rùn mi. Mo fẹ́ gbàwẹ̀, ẹ̀ṣẹ̀ yìí pọ̀, kọ́lọ́run tiẹ̀ fọ èmi náà má kí n àwẹ̀ máa ń yọ ẹ̀ṣẹ̀ dànù ni. Kọ́lọ́run fi àwẹ̀ yìí kó fi yọ mí kúrò nínú ẹ̀ṣẹ̀, kó fi yọ mí kúrò nínú iná. Mo fẹ́ gbàwẹ̀ torí pé mo gbọ́ Ọlọ́run ọba mi gbọ́. Mo fẹ́ gbàwẹ̀ torí pé mo ń wá àlìjánnà. Kìí ṣe pé mo ń gbàwẹ̀ pé tí n bá gbà tẹ́lẹ̀ kí ni màá ṣe? Ìkókó ló ń jẹ tí ń jẹ lé kò ríṣẹ́. Kí n fẹ́ kí n máa gbàwẹ̀. Ó wà dé mágbíbí lọ sí mọ́ṣáláṣí, ó pín ìfọ́rù. Má gbàwẹ̀ nítorí òṣì, gbàwẹ̀ nítorí tọlọ́run. Àbó ń gbàwẹ̀ nítorí pé wọ́n ní mo ti tóbi jù náà tẹ́lẹ̀, mo fẹ́ dáyẹ̀tì náà tẹ́lẹ̀, sọ́wọ́ sọ̀rọ̀ ọmọdé náà, kí mi náà máa gbájáde kí Ọlọ́run ní gbalada, ò ní gbalada lórí eléyìí o. Àbò fẹ́ gbàwẹ̀ nítorí pé gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ náà gbàwẹ̀ yìí, kò bá gbogbo àwọn kan máa bu wọn, ó sọ lẹ́nu náà ni, ìsọ lẹ́nu ni wọ́n nítorí ẹ gbàwẹ̀, ò ní ládàá wẹ̀ o. Ẹja gbàwẹ̀ nítorí tọ̀lọ́run, ẹja pèpè ọkàn wa kalẹ̀ láti sìn ipò wọn ní gbàwẹ̀. Monday ní ń bọ̀ yìí, wọ́n táwọn yóò tí ì má la tẹ́lẹ̀, Monday ní ń bọ̀, gbìyànjú àti gbàwẹ̀ kó o tiẹ̀ fi ṣe ìgbáradì fún ara rẹ̀ bí Ramadan náà ń bọ̀. Ṣùgbọ́n Ànábì sallallahu alayhi wa sallam, Ó ní tí Ramadan bá ti kújọ́ kan àbíjọ́ méjì, gbogbo àwẹ̀ tá a bá ń gbà bọ̀ tẹ́lẹ̀, ẹ ṣe kí ni o, ẹ dá dúró. Tẹwárí Ramadan ká tó bẹ̀rẹ̀ rẹ̀, a gbọ́dọ̀ rí oṣù, a gbọ́dọ̀ rí oṣù kó yọ. Yíyọ yìí wá ní èyí wà lọ́wọ́ àwọn aláṣẹ wa nílùú Nàìjíríà, Supreme Council for Islamic Affairs. Olórí ìgbìmọ̀ yìí òun ni Sultan Sokoto, Sultan of the Muslims. Àwọn ni aláṣẹ wa tó bá kan ọ̀rọ̀ Islam níbi ọ̀rọ̀ oṣù, ipò wọn rọ́ṣù, àwọn là á dúró dé tí wọ́n kéde fún wa ká tó bẹ̀rẹ̀ ààwẹ̀ wa. Gbogbo ibi tí wọ́n bá ti mú kalẹ̀, ìjọba yìí làwọn bẹ̀rẹ̀ ààwẹ̀ wa, ẹ má dá wọn lóhùn, ẹ má dá wọn lóhùn. Èyí tí wọ́n dúró lórí wọn kò bá ìlànà Ìsìláàmù mu. Àṣẹ tá ànábì pa wá sallallahu alaihi wasallam òní ká tẹ̀lé lórí. Tó bá wá ṣẹlẹ̀ pé ìwọ nìkan ó dá oṣù Ramadana ó gbà, oṣù ló yọ yìí, ṣùgbọ́n òun mẹ́ni tó sọ fún àbó sọ fún wọn gan, òun ò gbà ẹ́ gbọ́, kí wọ́n lọ wá ṣe wọ́n ìtìrí pósù lélẹ́yìí. Majority àfáà ni tó ti rí iná, dandan ni kí wọ́n bẹ̀rẹ̀ àwẹ̀ o. Níwọ̀n nìkan láì ní wulẹ̀ jẹ́ kẹ́nìkan ká máa sáà máa báwẹ̀ ti tiẹ̀ lọ. Ṣùgbọ́n olórí náà wàá sọ̀tún máa tẹ̀lé ní ìbẹ̀rẹ̀ àwẹ̀ àti ìparí àwẹ̀. Ṣùgbọ́n yóò tó ti rí yẹn, àwẹ̀ jọ̀rọ̀ yẹn fún ọjọ́ kejì kó bẹ̀rẹ̀ títí ẹ o. Jàmá mùsùlùmí, tá a bá ń gbàwẹ̀, àwọn kan wà tó lè bàjẹ́ o. Tó bá ti máa mú mi, o máa mú nǹkan, àbó jẹ nǹkan, àbó súnmọ́yàwó rẹ̀ lọ́sàn-án Rọ̀mọ̀dánà tó ń wò tí yọ, ó dáná wájú Ọlọ́run o. Gbogbo ẹni tó bá lè máa jẹun lọ́sàn-án Rọ̀mọ̀dánà, tí èsì nírìn àjò, tó èsì aláàárẹ̀, tó èso obìnrin tí ń fọmọ lọ́yàn, tí èso obìnrin tí ó wà nínú oyún, tí èso obìnrin tí ń ṣe àìdọ̀, tí èso ọmọdé, ó wá máa jẹun lọ́sàn-án Rọ̀mọ̀dánà, àbó mú nǹkan, ó dáná wájú Ọlọ́run o. Sọwárí tó bá jẹ́ pé sìnà lọ, ó wá súnmọ́ ìyàwó rẹ̀ ni. Ọ̀rọ̀ sìnà ti ẹ̀kọ́ ilé, ìwọ tó ń ṣe sìnà ní Ramadan, lérí ibú àgbáyé nìyẹn, ọlọ́mọdé á ṣe rí ibú. Ó wá súnmọ́ ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ ni nínú Ramadan tóorùn ò tí yọ àbí tóorùn ò tí wọ̀. Kọ́lọ́n tó lè ṣàforíjì fún ẹ, àfi kó ṣe nǹkan nù nǹkan mẹ́ta. Kó o tó lè ráforíjì Ọlọ́run, ipò dọ́dọ̀ ìyàwó rẹ̀ nínú Ramadan lọ́sàn-án Ramadan náà, àfi kó o wá ẹrú, kó o ra ẹrú, kó o sọ́dọ̀ ọmọlúwàbí, kò sì sẹ́rú mọ́. Gbogbo àwọn ìlànà yìí lọ́nà ń gbé kalẹ̀ tí òfin ní sẹ́rú, tí tẹ́nìkan òfin ní jẹ́rú fẹ́nìkan. Kò sẹ́rú mọ́ ń sìn. Ẹlẹ́ẹ̀kejì, ó gba àwẹ̀ oṣù méjì tí méjèèjì ó tẹ̀léra wọn, àwẹ̀ 60 ó gbà tó gbúdọ̀ sinmi, àbí tó bá rí ẹ lókun. Tó o bá lè ṣe léyìí, wàá bọ́ èèyàn 60, èèyàn 60 wàá bọ́ wọn. Ìgbà tó o bá tó ṣe léyìí, lọ́lọ́run tó dáríjì ẹ̀. Ó wàá tún àwẹ̀ ẹjọ́ tó báyàwó rẹ̀ ṣàṣepọ̀ yẹ, ó wàá tún àwẹ̀ ẹjọ́ náà, ó wàá tún gbà. Ẹ dákun, ẹja ṣọ́ra ṣe o. Àwọn kankan wá ń bẹ tí ò bá àwẹ̀ jẹ́. Lárẹ̀ káléyàn ṣe mistake jẹ́. Ó ti gbà yẹ kó ń gbàwẹ̀, kàn wọlé báyìí pé ah, orí yìí mú púpọ̀, bó ṣe olómi báyìí wọ́n kàn gbé ah, mọ́ máa ń gbàwẹ̀ sáyé jù lẹ̀, ètò wà lẹ́nu ẹ̀ tú. Ká ló ń jẹ náà ló jẹ, ànábì ni máa bá àwẹ̀ rẹ lọ, Ọlọ́run ló fún ọ jẹ, Ọlọ́run ló fún ọ mu, kó bá àwẹ̀ rẹ jẹ́ nítorí kó o ṣe mistake ni. Ọlọ́run mẹ́ni tó ṣe mistake o, Ọlọ́run mẹ́ni tó ṣe mistake. Tó bá ń kó ń tara rẹ, Ọlọ́run mọ̀ bó bá ṣe mistake àbó bá ṣe mistake, má kó bára rẹ níwájú Ọlọ́run. Bákan náà, ẹni tó bá jẹ́ pé ó jí lọ́sàn-án, ó kàn sùn ní Ramadan náà ni, ó wá rí pé ara àwọn ti tútù, màníyù ti jáde lára òun, yóò lọ lè wẹ̀ náà ni. Tó bá ti wẹ̀, ó ti tán, kò bá àwẹ̀ rẹ̀, kò ṣe kí ni ó, kò bá jẹ́. Àbọ́kùnrin tó súnmọ́ ìyàwó rẹ̀ lóru Ramadana, ó wá sùn lọ, ìgbà tí ó jí báyìí, ilẹ̀ ti má, kò bá àwẹ̀ rẹ̀ jẹ́ torí pé òru lọ dọ́dọ̀ ìyàwó rẹ̀. Tó bó ṣe jí yẹn, wàá kán wẹ̀ náà ni, wàá sì máa bá àwẹ̀ wà lọ kírun, wàá máa bá àwẹ̀ rẹ̀ lọ. Nínú Ramadan, kò sí láì fi ń bẹ̀ kéèyàn wẹ̀. Àtàárọ̀ ni, ọ̀sán ni, kò sígbà tí yóò lè wẹ̀. Èèyàn lè run pákó, èèyàn lè lo brush sáti sọ́ra kó mi má ta sínú ọ̀nà fún rẹ̀. Èèyàn lè gba abẹ́rẹ́ tí èyí bá ti sa abẹ́rẹ́ tí ó dúró fún oúnjẹ, èèyàn lè gbà á. Ṣùgbọ́n àwọn nǹkan wọ̀nyí, wọn ò bá àwẹ̀, wọn ò bá àwẹ̀ jẹ́. Oògùn tá a bá fi símú, ká gbìyànjú àti jìnnà sí i, torí pé imú ó yára já sí ọ̀nà ọ̀fun, kó má bàa ba àwẹ̀ wa, kó má bàa bà á jẹ́. Èyí tó wá ṣe pàtàkì jù ń bẹ̀, Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní gbogbo ẹni tí ó bá fi ọ̀rọ̀ burúkú sílẹ̀ tí sì ń gbààwẹ̀, tí ó fi ìwà burúkú sílẹ̀ tí sì ń gbààwẹ̀, Ànábì ní nǹkan fi bí para rẹ̀ ni o.
Kò sí ntọ́lọ́hun ó fi àwẹ̀ rẹ̀ ṣe o. Tó túmọ̀ sí pé tó bá ń gba àwẹ̀, ojú rẹ̀ gbọ́dọ̀ bọ́ gba àwẹ̀, o gbọ́dọ̀ máa wo wòkúwò, o gbọ́dọ̀ máa wo pornography, o gbọ́dọ̀ máa wo obìnrin olóbìnrin. Tó bá ti ń gba àwẹ̀, etí rẹ̀ gbọ́dọ̀ máa gba àwẹ̀, o gbọ́dọ̀ tó kó wá jẹ́ mísíkì ni ó máa wá gbọ́ tí Kùránì ń bẹ ńlẹ̀. Tó bá ti ń gba àwẹ̀, ẹnu rẹ̀ gbọ́dọ̀ máa bọ́ gba àwẹ̀, o gbọ́dọ̀ sọ̀sọ́kúsọ o, o gbọ́dọ̀ parọ́ o, o gbọ́dọ̀ ṣépè o, o gbọ́dọ̀ jà. Tó bá ti ń gba àwẹ̀, tó o bá ti jìnnà sí ìwà burúkú, Ànábì sallallahu alayhi wa sallam Ọlọ́run ò ní gba àwẹ̀ rẹ o. Nítorí náà, ẹja discipline ara wa, ẹja kọ́ra wa lẹ́kọ̀ọ́ kí Ramadan tó dé, ìnẹ̀ká ti discipline ara wa kalẹ̀ kó lè mọ́ wa lá tí Ramadan bá dé, kó lè bá jẹ́ pé iṣẹ́ wa á jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Àfijọ́kan Ọlọ́run bí Ọlọ́run kọ́lọ́n kó kàwá kún àwọn tí ó lè gba Ramadan tí ń bọ̀ yìí, kọ́lọ́n kó sì máa ṣe ní àgbà máa fẹ́ ní kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó fún wa ní iṣẹ́ eré ṣe, kọ́lọ́n kó ṣàforíjì fún wa.